Ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ̀rọ kò kùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àwòkù dá lára, àwòkù dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àwòkù dá lára. Àjẹgbé ni gúnjẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀.
Alábòsí inú àrùn wọn pẹ́ jìnnà sí wọn bí tọmọ sílẹ̀ o. Inú ló ara ló ń ta wọn ṣe mọ́ o. Tọ́ba sunkún sójú kẹrẹ má dìde nítorí igi sọnù, ẹyẹ tó sọnù sígbó, ṣòkòtò tí olókùn ó da kitiyan o, ó dórí àwọn lọ́tẹ̀ o, àwọn lọ́tẹ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ibẹ̀ láwà tá a ti ń dábí ẹnu tá a rọ̀ bí òwe lórí YouTube. A sì tún wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bẹ́ẹ̀ náà làgbẹ́yìn lórí TikTok. À ń jẹ́ Gbàgede Ìmọ̀_2, Bàbá Gbàgede, Bàbá Gbàgede _2 lórí TikTok. A wà lórí Instagram náà, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀_22. Bẹ́ẹ̀ ni, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ẹ bá ṣọ́ mi, ẹ rí i pé ijó tèmi yàtọ̀, ẹ rí i pé dùnú tèmi yàtọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé mo níròyìn ayọ̀ púpọ̀ fún wa lónìí. Bẹ́ẹ̀ ni, ìdùnnú kan ṣẹlẹ̀, ó ṣubú layọ̀ fún wa. Mo fẹ́ kí gbogbo apá kú àṣeyọrí àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí Bàbá Gbàgede Ìmọ̀, ẹ̀yin fans mi. Mo fẹ́ kí wa apá kú àṣeyọrí púpọ̀. Ẹ ṣé o, a tún ti ṣàṣeyọrí kan nínú BGI TV lónìí. Ẹ o, nínú ilé lónìí, live and direct, mo wà pẹ̀lú ọmọ wa kan tí gbogbo yín dáwó fún, tẹ́ ẹ bá mi gbà á lẹ̀, tẹ́ ẹ bá mi ra ẹ̀mí ẹ̀ padà, tẹ́ ẹ bá mi gbà á lọ́wọ́ Fúlàní agbénipa. Ọmọ náà máa jẹ́ Abdulmugni, tí àwọn Fúlàní tí wọ́n jí gbé pẹ̀lú Alájà Gọ̀níyà. Ẹ o, ọmọ náà lẹ́ ń wò yìí, ó wà live and direct pẹ̀lú mi nínú ilé lónìí. Ẹ sì bá sọ̀rọ̀, máa ṣe ní máa ṣe gbé wá, gbogbo wa náà ni a rí. Lẹ́nìí, kí n tó lọ pé Abdulmugni wọlé àtàwọn òbí ẹ̀, àwa Yorùbá, in tó ṣẹlẹ̀ tá a rí yìí tí a fẹ́ fi hàn wá yìí, example báwọn Fúlàní ṣe ń chance wa òun lẹ́rí yẹn. Tó bá ní kán bí bàbá àtìyá Abdulmugni léèrè kí ló tara wọn lọ, wọ́n ta lé, wọ́n ta mọ́tò, wọ́n tó wọn ní torí kẹ́mi ọmọ wọn lè wà. Owó tí wọ́n ta gbogbo ẹ̀ kò débì kan. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà tún wá dìde mọ́, pàápàá jùlọ ọmọ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin náà tún dìde. Ṣé owó òdùnnú làwọn owó yẹn ni? Ṣé owó òdùnnú ni wọ́n? Ṣé ká máa wá continue láti máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kí Fúlàní máa gbé wa, kí wọ́n máa dáyé lé wa bí ẹni dáyé lé búrẹ́dì, Àbí bí ẹni dáyé lé màálù tán ta. Kí lẹ̀ṣẹ̀ ẹni tán gbé? Ò lẹ́ṣẹ̀ kankan, kò ní kán má gbáyé. Kì í ṣe pé bóyá wọ́n máa gbé wa torí pé àjọ ń jà, àjọ jà o. Wọn ò tán mọ́ wa, àtọ́ mọ́ wọn o. Àjọ gbèlú kan náà o. Wọ́n á kàn déédéé wọ̀lú wa wá, wọ́n á wá chance wa, wọ́n á gbé wa, wọ́n á sì gbé lọ. Wọ́n wá ní káwọn ẹbí kí wọ́n lọ máa wówó tí ò sí wá. Ẹni tí wọ́n gbé yìí, oúnjẹ àárọ̀ lè máa bá tọ̀sán mọ́talẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà tí wọ́n gbé. Ẹlòmíì bá lé ilé ni wọ́n á gbé ẹlòmíì, àwọn ẹbí wọn á kó wọn sí wàhálà, ẹbí atalé tagbọ̀n, wọ́n á kówó tí wọ́n ní kán kó wá wá, Fúlàní àtọ́pa wọn. Àìmọye bẹ́ẹ̀ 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 tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá tí ò dẹ̀ sẹ́ tó fẹ́ bí wọn, kò sẹ́ tó fẹ́ mú wọn. Mo wá fẹ́ bi gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kórìíra àwọn tó ń bá sọ̀rọ̀ Yorùbá Nation léèrè, ṣé irú ìgbésí ayé bẹ́ẹ̀ ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn? Ṣé ẹ gbàdúrà rú ẹ̀ wípé kí Fúlàní jí àwọn èèyàn yín gbé, kẹ́ ẹ máa wá sáré from pillar to pole láti wá owó tẹ́ fi rescue ẹ̀mí wọn? Case àwọn Abdulmugni, it is 1 out of 1,000 tó lè ṣoríire bẹ́ẹ̀. Oríire ńlá ni mo rí tó jẹ́ fún Alhaja Ganiyat àti Abdulmugni. Oríire ńlá gidi ni, torí pé kò wọ́pọ̀ ẹni tó máa rí irú opportunity yẹn. Wọ́n á ti pa wọ́n dànù. Bóyá by now, bóyá ẹbí ìbá ti sunkún wọn kán gbàgbé wọn. Ọlọ́run tí ò wá jẹ́ káyé bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà òbí Abdulmugni, tí ò jẹ́ káyé bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà Alhaja Ganiyat, ẹ̀rí bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kì í wá ṣe gbogbo àwọn tí wọ́n gbé ni wọ́n máa ń ní lucky bẹ́ẹ̀. Ṣé gbàgbé máa tán gbé l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú ọmọbìnrin yẹn, ọmọ opó tó jópó nìyẹn, tọmọdé ṣàánú yẹ pé tó ASUU tó strike, mọ́mì mi, ẹ jẹ́ ń lọ ṣiṣẹ́ kí n pa owó, torí tá bá máa resume kẹ́ lè rí nǹkan náà fún wa. Tọmọ yẹn lọ ṣiṣẹ́ lọ́dọ̀ arákùnrin Amẹ́ríkà tí wọ́n gbé, tó jẹ́ pátó òun àtọ̀gá ẹ̀ làwọn Fúlàní jọ wá gbé nínú hòtẹ́ẹ̀lì wọn bẹ̀ lọ́sàn-án gan, láì ṣalẹ́ o, láì ṣòro, lọ́sàn-án. Kódà wọ́n ní wọ́n lọ pé máa yẹn wá látòkè ni, òkè ní máa yẹn wà. Nígbà táwọn Fúlàní yẹn dé ni wọ́n ní kán lọ pọ̀gá wọn wá, ni wọ́n lọ pé máa yẹn bọ́ sísàlẹ̀. Wọ́n pa ọmọbìnrin yẹn, wọ́n pa ọlọ́kadà tó gbé wọn gbówó lọ, wọ́n pa ẹni gbówó lọ nìkan ló save. Ká fi lè mọ irú ìlú tá wà. Arákùnrin náà ni ọmọ yẹn nìyẹn. Kí lẹ̀ṣẹ̀ àwọn méjèèjì? Wọn ò ṣẹ̀ o. Ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ ni pé wọ́n jẹ́ Yorùbá. Ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ ni wípé Fúlàní jí wọn gbé. Àwọn méjèèjì máa lajú báyìí náà bára wọn nù sáré. Mo yẹ sọ pé 1 out of 100 onírú case àwọn Abdulmugni tí wọ́n lọ tán bọ̀ tán tún padà wálé láyọ̀ àtàlàfíà. Aláwọn Fúlàní yà pa àwọn èèyàn tán, wọ́n á tún sọ fún wọn pé ẹ lọ gbókùn yín níbi pé báyìí báyìí o. Wọ́n á tún pe family yẹn lẹ́yìn tán ti gbé kú gbẹ́já, lẹ́yìn tán ti gba gbogbo tán ní kan mú wá, tí kì í bá tiẹ̀ ṣe pé kan náà kí Fúlàní máa gbé wa, kán máa béèrè ransom lọ́wọ́ wa. Ẹni pọ́rọ̀ yẹn ti deteriorated, ọ̀rọ̀ yẹn ti bàjẹ́ kọjá yìí. Gbogbo àwọn tó ń pariwo pé àwọn fẹ́ lọ, to me, I justify them. To me, Yorùbá tó la fẹ́ lọ, Yorùbá correct. Irú ìlú bẹ́ẹ̀, it means pé kò ṣeé gbé mú fún yàn mọ́ nìyẹn.
Irú association bẹ́ẹ̀, it means pé it's no more working. Situation tí ìran tá a láàjọ papọ̀, tá a láàjọ jẹ́ kan náà, situation tí ìran yẹn máa rí àwa tó kù bí ẹran, tó máa máa wá kidnap wa bó ṣe wù wọ́n, tí wọ́n máa máa wá lọ ìdà kan pa wọ́n kí wọ́n, tàbí kan gbowó, tàbí kan tiẹ̀ pa wọ́n, kan tó pa kan tó gbowó. Owó kíni? Owó ẹ bá wa dẹ́mi àwọn èèyàn wa sí padà nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tí kìí ṣe pé kò ní president, táwọn òbí àwọn àtàwọn ẹbí àwọn tó ń jí gbé yìí, táwọn náà contribute quotas wọn sí success Nàìjíríà. So who is now telling me wípé that Nigeria is still one? Kì í ṣe ẹyọ kan mọ́. Situation tí ìran kan bá ti ń jẹ gàba lórí ìran kan, association yẹn ti dissolve. A kàn mọ̀ọ́mọ̀ máa fagídí le kó tí ò le ni. Tẹ́ ẹ bá bi àwọn ẹbí Abdulmugni léèrè tàbí àwọn family Alhaja Ganiat, wọ́n á sọ fún yín tójú rí. Ìyá yẹn ni mo kí jù, ìyá Abdulmugni ni mo kí jù. Bóbìnrin yẹn ṣe ń jẹun tó ń jẹ yẹn wọ inú ẹ̀, ah, mo kí gan, onígbàgbọ́ ni. Torí kí ni ká ti gbọ́ Yorùbá bọ̀, wọ́n ní ọmọ ẹni kú ó yájọ ọmọ ẹni nù lọ. Kéèyàn dẹ̀ máa sùn kó dẹ̀ máa rántí pé oorun tèmi sùn yìí o, ọmọ mi wà lórí ìdè lọ́dọ̀ Fúlàní. Ẹ wo irú trauma yẹn. Kéèyàn máa fetí gbóhùn ọmọ ẹ̀ báyìí, kó má lè lọ bá, kó má lè dìmú báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jóbi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá, ẹ máa feel bí mo ṣe feel, mo yẹ sọ̀rọ̀ yìí, ẹ̀yin náà máa feel ẹ̀. Kéèyàn máa fetí gbóhùn ọmọ ẹ̀ lórí fóònù, torí at times wọ́n á ní kán pa àwọn ẹbí wọn, wọ́n á tún bá yẹ sọ̀rọ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Oh God, there was a day tálájà Ganiat yẹn pè wọlé, omi dẹ̀ bọ́ lójú mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, wọ́n ti fẹ́ pa wá síbí o, níṣẹ́ ni wọ́n ń lù wá o, níṣẹ́ ni wọ́n ń ṣe kinní kan o, wọ́n ń dè wá mọ́lẹ̀. Ah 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 ah! Ẹ wo bí táwa Yorùbá bára wa, ẹ wo bí tá a bára wa, ẹ wo orú tán sọ wá dà nílùú wa, nílùú bàbá wa tá a lọ lò nílùú Fúlàní wa sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn lé wa lórí. Mi ní fẹ́ gbà wá lákòókò púpọ̀, torí mo mọ̀ pé ẹ̀yin èèyàn, you people cannot wait to meet Abdulmugni. Ẹ fẹ́ wojú ọmọ náà pé ọmọ náà dáa, báwo ló ṣe rí, ta ló nítọ̀hún? Bẹ́ẹ̀ ni máa pe Abdulmugni wọlé àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀ sìn, kó wá sọ ilé ẹkùn tó lọ tó padà dé, kó wá sọ ní tójú ẹ̀rí fáwọn ọmọ Yorùbá. Ẹ̀rí kan la tún gbé wáyé o, kí eléyìí náà tún kún ẹ̀rí tá a máa submit ní United Nations, kí eléyìí náà tún kún ẹ̀rí. Tó bá ń parọ́ gbogbo tó kù látijọ́ yìí, ṣé irọ́ leléyìí náà tá a tún mú wáyé? Tá a bá ń parọ́ pé Fúlàní jáwọn èèyàn gbé, ṣé irọ́ leléyìí náà? Máa interview bàbá ẹ̀, máa interview yẹ, máa interview ọmọ. Àní kíyà àti bàbá fẹnu wọn sọ tójú wọn rí, èlò ló bọ́ lọ́wọ́ wọn, ṣó ṣe quantify? Àwa sọ pé kábdùmọ́gbìn ṣẹ̀ wà ròyìn òun ojú rí lájò, ìrìn àjò tí ò ever rò nígbèsí ayé ẹ̀ póun lè rìn. Yunifásitì lọmọ wọ̀, yunifásitì náà ní kó lọ kà, ọ̀dọ̀ Fúlàní ló dé bá rẹ̀ lójijì. Ìwòye ọdún tó kọjá, ó ti fẹ́ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ lò more than 9 months níbẹ̀ láìṣẹ̀ láìrò. Àwa Yorùbá dẹ̀ rí bẹ́ẹ̀, àfiṣoṣun àtúnfi para àtúnṣe màá náà máa bá wọn kígbe àníwọ́n Nàìjíríà níṣẹ́ àgbọ́dọ̀ kù síbẹ̀ ní Nàìjíríà níṣẹ́. We tell, oh God, ẹ jẹ́ pé wọ́n wọlé.
Ṣó ti gbọ́ pa ẹ́? Ṣó ti jẹ́ sí? Omega. Omega Cargo. Alright. Omega Cargo. Omega Cargo.
Omega Cargo, òdu ni wọ́n wọ̀n iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ̀ níbi kákẹ́rù wọlé, kákẹ́rù jáde láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí UK, USA, Canada, Ireland àti gbogbo continent pátá. Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Orí omi ni wọ́n fẹ́ gbẹ́rù tiẹ̀ gbà ní àbí ojú òfurufú? Ẹ kàn sí Omega Cargo. Pàápàá láti UK lọ sí Nàìjíríà, irú ẹrù wo ni wọ́n fẹ́ gbé? Ẹ kàn sí Omega Cargo Global Logistics Limited. Àdírẹ́sì wọn ní Greater Manchester ní UK, ó ti yí padà báyìí. Àdírẹ́sì tuntun ní number 2 Lord North Street, St Ab, Gate 2, Unit B3, Greater Manchester. Postcode wọn ní M40 8HT. Telephone number +447 366 151 959 tàbí +447 404 406 624. Àdírẹ́sì wọn lẹ́kọ̀ọ́ ní Lagos State òní 88B Old Ewu Road, off Airport Junction, Mafoluku, Oshodi, Lagos State. Telephone number wọn Nàìjíríà ní +234 806 179 7329 tàbí +234 913 548 2379. Ẹ̀ka wọn tó wà nìbàdàn, àdírẹ́sì wọn rèé: Suite 36, Praise Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Phone number wọn ní +234 704 612 1944. Omega Cargo, ẹ kàn sí wọn, ìrọ̀rùn ló bá dé.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédọ̀kun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Mo kí gbogbo ilé pátápátá, lọ́kùnrin lóbìnrin, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹni tẹ́ ń wò wá, tẹ́ ń wò ní àárín tí ó jókòó yìí, ọmọ yín rèé o, gbogbo ilé, ọmọ gbogbo yín rèé o, Abdulmugni tí wọ́n gbé. Ó ní gbogbo wa wò yìí. Abdulmugni, ó yá, kí gbogbo ilé, kí gbogbo àwọn ìyẹ́ àti bàbá ẹ̀ tó ń wò ẹ̀ lọ́hùn, ó yá yá, kí wọ́n wá ti dúró.
Ẹ káàsán, orúkọ mi ni Fọlárànmí Abdulmumin. Èmi ni ọmọ 17 years old tí wọ́n jí gbé ní Kaduna ní last year December 27.
Bá a sọ̀rọ̀ sókè.
Tí wọ́n dẹ̀ tú mi sílẹ̀ ní oṣù tí ó kọjá.
That's right. Tó gbogbo ilé pátá, ẹ ṣé o. Abdulmugni lẹ̀ ń wò yìí o, daddy Abdulmugni rè, mummy Abdulmugni ni. Abdulmugni wà àti ta ni wọ́n jọ gbé?
Àwa mẹ́ta ni wọ́n gbé.
Ẹ̀yin mẹ́ta?
Bẹ́ẹ̀ ni.
Àti tani àti tani?
Èmi àti Dr. Fọlágàmí àti ọkọ wọn ni wọ́n jí gbé.
Wọ́n jọ that air force officer, àbí?
Bẹ́ẹ̀.
A ṣe bọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Mummy wa, ẹ bá wa kí gbogbo ilé.
A kí gbogbo ilé, ẹ̀yin mummy mi, daddy mi, a kí yín pé kú dédé àsìkò yìí. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹnu wa ò gbọpẹ́. So àti ẹ̀mọ́ bá ṣe fẹ́ dúpẹ́ tán lọ́wọ́ yín, àfi k'Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run bá kó bá wa san yín lẹ́san dáadáa. Ẹ ṣeun, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà wa. Àtúnwá àwọn tó ti ní ká ṣe báyìí, wọ́n tó ti ní ká ṣe báyìí, ẹ dẹ̀ fi yẹn fi wá sílẹ̀, ẹ̀ ń dìde mọ́ wa. Ẹ ṣé o. Ìkọ̀kan ní lára àwọn ọmọ yín kò ní sọnù, ẹ̀yin náà ò ní sọnù. Iṣẹ́ ṣe yín, Ọlọ́run á bá fi àlùbáríkà sí. Ẹ ṣé gan, a dúpẹ́ o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Abdulmugni òun lẹ̀ ń wò yìí o. Ọlọ́run ti bá wa fi
Ọmọ gbogbo Yorùbá Nàìjíríà pátá.
Gbogbo yín òun yìí o, ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé o, Ọlọ́run bá a san yín lẹ́san dáadáa o.
Àmín, àmín. Daddy wa, ẹ bá dé bọ́tì yẹn dáadáa. Ẹ yóò wá, ẹ ṣeun. Ó yá, ẹ bá kí gbogbo ilé.
Orúkọ tèmi ni Mùtọ́ì Fọlárànmí, èmi ni mo jẹ́ bàbá fún Abdulmugni. A ní ká wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà ní nílé lóko lẹ́yìn odi. A dúpẹ́ o, àmọ́ lóore o, alhamdulilayi, a dúpẹ́ fọlọ́run. So mélòó mélòó irú eléyìí ló ti ṣẹlẹ̀ tó yẹ pé àwa dúpẹ́ Ọlọ́run tó ṣe eléyìí fún wa. Òun ni a dúpẹ́ fún kí Ọlọ́run bá kí gbogbo ẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín.
Tó gbogbo ilé, ó yẹ kí n ṣe program yìí live ni. Bẹ́ẹ̀ ni, ó yẹ kí n ṣe live, toró lè ní ìbéèrè kan àbí kejì tẹ́yìn èèyàn fẹ́ bi Abdulmugni. Mo sì máa tún gbé wá lẹ́ẹ̀kan sí live, but for now, gbogbo ìbéèrè tẹ́yìn èèyàn bá fẹ́ bí, màá bá yín bí léèrè to some extent. Tí ò bá wá wá exhausted, tí mi ò lè bí tán, ìtẹ́yìn náà fẹ́ bí léèrè, ẹ máa bá ń kọ sí comment. Tó bá dẹ̀ jẹ́ ẹ fẹ́ kí congratulation ni, ẹ bá mi kọ sí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí daddy wa, Daddy Abdulmugni. Mo kọ́ kí yín kú oríire náà, torí pé àìmọye cases láti rí o ní Nàìjíríà, pàápàá jùlọ tó tiẹ̀ ti gùn tó bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti yọjú wọn. Nígbà tẹ̀ rọmọ yín àbí gbà tán pé yín pé wọ́n ti release wọn, báwo lẹ ṣe feel?
Inú wa dùn ní a kọ́kọ́ ṣe sùjúdù sùkúrò la kọ́kọ́ ṣe, a kọ́kọ́ forí kan lẹ̀ fọlọ́run pé a dúpẹ́ fọlọ́run tó Ọlọ́run bá ti time ta ti ẹ̀ káyọ̀ pé ta fẹ́ kán release tí wọn ò release, but time ta ti àwọn wẹ̀.
Tó bá tiẹ̀ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀.
Agbọ́rọ̀ dùn ní.
Àdúpẹ́. Alájà nǹkan, báwo lẹ ṣe feel?
Ah, ṣe tiẹ̀ mi tiẹ̀ mọ̀ bí bó tiẹ̀ ṣe rí lára mi, torí èmi gangan náà pè lọ́jọ́ yẹn. Mò ń bọ̀ láti ibi iṣẹ́ tí mo ṣe wá dé títì yẹn tí mò ń wá mọ́tò pé kí n wọ mọ́tò, mo ṣe rí call yẹn tó wọlé nìyẹn. Mo ṣáà gbé. Ẹnìyẹn bá ní, "Is that Mrs. Fọlárin?" Mo ní, "No, Mrs. Fọlárànmí." Ó ní, "Okay, hold on for doctor." Ṣàgbé ó ṣá.
Ẹ mọ dókítà tó jẹ́.
Ẹ ó tiẹ̀ sọ Dr. Ganiya. So Dr. Ganiya ni mo expect kí ó sọ̀rọ̀, kí n gbóhùn. Ohùn ọkùnrin ni mo gbọ́. Ìgbà tí mo tún wá gbóhùn yẹn, ohùn yẹn tún ti yàtọ̀ létí mi, mi mọ̀ kóhùn ló sọ̀rọ̀. Ó ṣe wá gbé, ó ṣe wá pè mí ní Dr. Ganiya ṣe wá ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ wípé ó tí mẹ́ni tó ń bá ẹ sọ̀rọ̀ àbí? Mi mọ̀ mo ṣe wá pick, mo kàn pariwo ní, "Ọkọ mi akọni, ọkọ mi akọni." Ló bá ní tó àti dúpẹ́ o, wọ́n ti release àwọn. Ah, mi mọ̀ bí mo ṣe fò láti ibẹ̀, bí kí n fò ní bí kí mi tiẹ̀ mọ̀ bó mo ṣe fẹ́ ṣe.
Abiyamọ.
Wàlẹ́ àbdèlà ìṣá.
Àdúpẹ́.
Àdúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́. Ṣé lóòótọ́ lowó tán ní kẹlẹ̀? Ṣé lóòótọ́ lẹ náwó? Àbí bàbá gbàgede mọ̀ ń parọ́ fún gbogbo ayé ni?
Gbogbo owó tí ó lọ sí close to 120 million. Ṣebí gbogbo alamọ̀ nígbà tí wọ́n kọ́ fẹ́ release ọkọ̀ pé 60 million náà kọ́ gbà. So tí wọ́n ní pé ká tún lọ wá another 40 wá, ó tún di pé àsùnwọ̀n 40 tán, ó tún di pé àtúngbọ́rọ̀ wọn. Aṣáàdúpẹ́ fọlọ́run pẹ̀lú àwọn yín tẹ fún wa, káṣí báyìí, káṣí báyìí, ó dẹ̀ padà já sọpẹ́.
Ájíà.
Yes, sir.
Pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ah, kódà mí mọ̀ tí mo lè sọ, torí pé ó ju ìdùnnú lọ fún mi nígbà tẹ́ pè mí lẹ́nu pé ẹ̀ ń gbọ́mọ yín bọ̀ o, àgbà níbọ̀ stúdíò. Kódà tó wà lọ́mọ ọgbà tí mo sọ́nù tó fọ́ ibi tí dùnnú yẹn dé, ẹ̀rí fóònù mi ni ó fọ́. Mo sọ tún ibi tí mo ti sọ pé ọ̀làwọ̀ ó tó fóònù yẹn jábọ́ tó fọ́ dànù ni. Inú mi yẹn ti dòjù. Abdulmugni, ṣọ́gbọ́n tó ń sọ lọ́tún lọ́sìn sórí gbogbo àwọn tó wù ẹ́ nílé yìí, gbogbo wọn pátá ni wọ́n bẹ dá sọ̀rọ̀ ẹ̀ nígbà tó sì lé. Yorùbá bọ̀, wọ́n ní òkú òmọye tí alágọ̀dá. Ẹni tó ń ṣègbè lẹ́yìn èèyàn, èèyàn kì í má mọ̀ tí ó bá sí mbẹ̀. Gbogbo àwọn tó rí tó ń wù ẹ́ lé yìí, gbogbo wọn pátá ni wọ́n kọwọ́ bọ àpò ni wọ́n bẹ dá sí. Tó wá láwọn òbí ẹ̀ méjèèjì tí wọ́n jókòó yìí, ibi tẹ́sẹ̀ wọn ò tẹ̀ ló ń lọ lọ́ọ̀kan yẹn o, ní ìdààmú tí wọ́n dààmú lórí pé kó o lè padà sílé láàyè.
Ṣé wàá ló gba abiyamọ tó wù ẹ́ yìí, lọ́kùnrin lóbìnrin tó ń wù ẹ́ nílé yìí, ẹlòmíì gbà àwẹ̀ nítorí tiẹ̀ nǹkan Fúlàní yẹn máa ronú pa àwọn máa pa ẹ́. Oníkálukú wa wá fẹ́ gbọ́ ní day one, báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? Ṣé ẹ̀ ń jẹun lọ́wọ́ ni, ẹ̀ ń sùn ni, ẹ̀ ń kàwé ni, àbí kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe gbé ẹ̀ àti wá àti ẹ̀yin méjèèjì, àwọn méjì tó kù, kí ló ṣẹlẹ̀? Kó sọ̀rọ̀ sókè o.
Bí ìṣẹ̀lẹ̀ ni pé èmi kàn tají ní ojú oorun.
Ẹ ti sùn.
A ti sùn.
Bí aago
Bí aago 1 òru ní wọ́n wá lọ́ọ́ ṣiṣẹ́ ibi. Wọ́n já ilẹ̀kùn. Àwọn security tí wọ́n wà ní agbègbè, ọmọ àwọn náà, wọ́n gbà wọ́n lọ́wọ́ wọn, wọ́n ṣe wọ́n báṣubàṣu. Wọ́n wá sí
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Wọ́n wá sí ibi tá à ń gbé ní Kaduna. Wọ́n jálẹ̀kùn wa. Kó tó jálẹ̀kùn kejì, làwa ṣáà ń gbọ́ ariwo àwọn tó fẹ́ jálẹ̀kùn. Àwa ò mọ̀ pé àwọn kidnapper ni, àwọn ajínigbé ni. Àwa ṣáà ń wí pé, "À, kí ló fẹ́ ṣẹlẹ̀ o? Kí ló fẹ́ ṣẹlẹ̀ o?" Tí
Ìwọ ti jí gbà yẹn?
Àti jí, torí gbogbo ariwo, kò sẹ́ni tí yóò jí lọ́jọ́ yẹn. Gbogbo àwọn tí wọ́n wà ní agbègbè náà, kò sẹ́ni tó lè ràn wá lọ́wọ́, torí wọ́n kó àwọn ammunition sọ, kò sí nǹkan tí anybody fẹ́ ṣe. So wọ́n wá padà rí ilẹ̀kùn kejì yẹn já. Wọ́n ṣe já ilẹ̀kùn kejì, wọ́n ṣáà wọlé. Dókítà ni wọ́n kọ́kọ́ mú. Lẹ́yìn ìgbà tó mú dókítà, wọ́n wá wá ọkọ̀, wọ́n ṣáà tètè rí ọkọ̀. Lẹ́yìn náà ló wá wọnú yàrá tí èmi wà. Wọ́n mú èmi náà. Lẹ́yìn ìgbà tí wọ́n mú mi, ni wọ́n ṣẹ̀ rí ọkọ̀. Wọ́n wá pa mẹ́tẹ̀ẹ̀ta. Lẹ́yìn náà wọ́n tún fẹ́ máa wá gbogbo bóyá anybody wà nílé àbí nǹkan kan. Olórí wọn ṣáà sọ pé àwọn táwọn fẹ́ rí làwọn ti rí.
Wọ́n láwọn táwọn fẹ́ rí làwọn ti rí. Definitely wọ́n target àwọn kan lọ. Mo ń gbọ́.
Wọ́n ti target wọn already pé àwọn fẹ́ mi rí. Wọ́n sọ pé ẹ má wọ anybody mọ́, ẹ ká máa lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé bá ṣe bẹ̀rẹ̀ ìrìn yẹn o.
Ẹ rìn.
A rìn. A rìn láti òru wọ ìdájí.
Láti òru.
Wọ ìdájí. A sùn mọ́júmọ́ mọ́bì kan. Ìgbà tí ilẹ̀ tún mọ́, a tún tẹ̀síwájú lórí ìrìn àjò wa.
Pẹ̀lú ẹsẹ̀ àbí ẹ wọ mọ́tò?
Ẹsẹ̀ la fi ń rìn. A rìn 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 débi tí wọ́n gbé àwọn ọ̀kadà wọn sí. Lẹ́yìn ìgbà tá a dé débi tó gbé àwọn ọ̀kadà wọn sí, wọ́n dẹ̀ gbé wa pẹ̀lú ọ̀kadà. Ìyẹn náà hours journey tá a fi débi tí wọ́n gbé wa sí.
Ṣé inú ìlú níbi tó gbé yín sí ni àbí inú igbó?
Inú igbó ni.
Inú igbó níbẹ̀. Fóònù kan ring o. Wọ́n gbé yín sí inú igbó ni àbí nínú igbó níbẹ̀? Bẹ̀ bí settlement níbi bẹ̀ yẹn àbí?
A lè pè ní bí inú igbó ni àwọn wá ti lọ.
Wọ́n ti ró bẹ̀, wọ́n ti settle síbẹ̀.
Àwọn ti lọ settle síbẹ̀.
Ọ̀dà, kí náà wá ń fún yín jẹ? So mo ń gbọ́ jàre, kí náà ń fún yín jẹ?
Táwọn fẹ́ ohun táwọn náà ń jẹ ni àwọn náà ń jẹ.
Kí lẹ́yìn kí náà ń jẹ?
Ìgbà tá a kọ́kọ́ débẹ̀, wọ́n fún wa ní túwó àti ọbẹ̀ lóru.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Àti ọbẹ̀ lóru.
Ọbẹ̀ túwó àti ọbẹ̀ lóru. Níjọ́ yẹn gangan.
Ìjọ́ ta tiẹ̀ wà lórí ọ̀nà, lójú ọ̀nà wọ́n fún wa ní rice jẹ. Rice tí wọ́n fi epo sè. Rice elépo. Wọ́n fún wa jẹ nìyẹn. Kò sí, inú wa ò lè dùn débi ká tiẹ̀ jẹ. A jẹun yẹn dé ìdajì. Ebi dẹ̀ ń pa wá, kò sí bá a fẹ́ jẹun. Ọ̀fadà tó kún.
Ṣé wọn ò lù yín nígbà tẹ́ ń lọ yẹn? Wọn ò nà yín?
Ọ̀nà.
Wọ́n sà mú yín lọ náà ni.
Ọlọ́run kàn bá wa ṣe. Àwọn náà sọ pé tó bá yẹ pé kò ṣe Ọlọ́run ní Olúwa ni pé ó yẹ káwọn lọ, káwọn fọ́bọn mọ́ wa gan. Nǹkan báyìí, wọ́n ṣe kọ́kọ́ fún wa tí ta fi dán.
Tẹ́ fi dọ́hùn. Bí ẹ wá dọ̀hùn náà wá bẹ̀rẹ̀ pẹrẹu.
Wọ́n tètè bẹ̀rẹ̀, wọ́n máa ń ṣe nǹkan fún wa gan ìgbà tá a kọ́kọ́ dọ̀hùn.
Tẹ́ kọ́ dọ̀hùn.
Àmọ́ wọ́n máa ń threaten wa. Pé àwọn á ṣe nǹkan fún wa, àwọn á ṣe nǹkan fún wa.
Tó wọ̀ bá tètè pé.
Ìgbà tó wá di pé a wá lò bí àbí oṣù kan àbí ọ̀sẹ̀ 2.
Ẹ ti ń sún wọn gbà ẹ́.
Ló wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wá.
Bí irú ìyà wo ni wọ́n fi jẹ yín? Bí irú ìyà wo?
Ìgbà.
Wọ́n máa ń nà yín lẹ́gba? Àtàgbàlagbà yẹn náà?
Àgbàlagbà gan ni wọ́n máa ń fún lẹ́gba jù.
Ee, àti Dr. Ganiya náà. A gbọ́ rumors kan pé Wọ́n máa ń dè ẹ́ mọ́lẹ̀, ṣé lóòótọ́ ni? Wọ́n máa ń dè ẹ́ mọ́lẹ̀ lóòótọ́?
Bẹ́ẹ̀, gbogbo wa ló máa ń dè mọ́lẹ̀.
Pẹ̀lú chain?
Àfàwọn tó bá rí pé bí àbí eléyìí o kò ní capacity àti sálọ. Bí àbí ẹni tí ó wà agile, òun ni wọ́n
Wọ́n rí pé ó ti rẹ ilé yóò lè sá lọ ibì kankan. Wọ́n á máa dè ìmọ́lẹ̀ pẹ̀lú chain bí ẹran. Kí ni wọ́n pe ẹ̀ṣẹ̀ yìí? Kí náà lẹ̀ ṣe fáwọn?
Ọ̀la ṣe kọ́ fáwọn.
Wọ́n kàn fẹ́ gbowó ni.
Wọ́n sọ pé àwọn fẹ́ jẹ gbogbo nǹkan tí a ti ṣe gbìyànjú, nǹkan tí a ti fi ogún wa ṣe. Owó táwọn fẹ́ gbà lọ́wọ́ wa nìyẹn.
Wọ́n ní ohun tẹ́ fi ogún yín ṣe, àwọn fẹ́ gbà lọ́wọ́ yín, torí gbàgbà lọ́wọ́ mẹ́rin làwọn ń tà wọ́n.
Wọ́n sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìjọba ló fà á.
Wọ́n níjọba ló fa gbogbo tó ṣẹlẹ̀.
Bí ìjọba, irọ́ náà ni wọ́n á máa fi pa.
Mò ń gbọ́.
Wọ́n á máa sọ pé ìjọba ò ṣe kinní kan, wọ́n lé àwọn wọnú igbó torí ìwà wọn ò dáa, ìjọba máa ń pa àwọn, wọ́n máa ń pa àwọn pàápàá, so àwa náà, àwọn á fìyà jẹ wá, àwọn á gba dúkìá wa.
Wọ́n máa sọ pé ìjọba lé àwọn wọnú igbó. Níbo níjọba ti lé wọn wọnú igbó? Ìjọba ẹ̀fà ìwẹ́. Ẹ̀yin ará lé, díẹ̀ rèé lára nǹkan tó ju Abdulmugni tójú ẹ̀ rí ní ikọ̀ ní ọ̀dọ̀ àwọn Fúlàní tí wọ́n gbé lọ. Ìwọ àti Alhaja Ganiyat tí wọ́n jọ gbé, wọ́n ní wọ́n padà release daddy, ìyẹn ọkọ Alhaja Ganiyat tí wọ́n gbé. Wọ́n ní káwọn yẹn lọ wó wá. Lọ́jọ́ tí wọ́n kọ́ gbowó àkọ́kọ́ tí wọ́n jẹ́ kẹ́ gbọ́ pé àwọn ti gba first payment nígbà yẹn tó fi release daddy pé kó lọ wó wá, wọ́n jẹ́ kẹ́ gbọ́.
Bẹ́ẹ̀.
Ṣé wọn ọ̀nà yín jọ yẹn? Wọ́n fi yín lẹ̀ jọ náà, wọ́n dẹ̀ fún yín lóúnjẹ déédéé. Lẹ́yìn yẹn wá ń kọ́ tí wọ́n rí pé wọ́n raise 40 million lẹ́sẹ̀kẹsẹ̀ ńkọ́?
Lẹ́yìn ìgbà tí daddy fi lọ tó kó, ó padà kó 40 míì wọ̀.
Kán tó kó wá yẹn kọ́?
Kó tó kó wá náà wọ̀ fọwọ́ kan.
Wọ́n fọwọ́ kàn yín. Good. Wọ́n wá kó 40 tó kù wá, ó jẹ́ 100 million. Kí ló wá dé tán náà tán tó wá fi yín lẹ̀ gbà yẹn? Kí náà ló ṣẹlẹ̀?
Wọ́n ló ti wá pa àwọn ẹran wọn.
Wọ́n ní àwọn kan ti wá pa àwọn ẹran wọn.
Àwọn ìjọba wá pa àwọn ẹran wọn torí wọ́n fi wálẹ̀.
Wọ́n níjọba ti wá pa màálù àwọn nítorí wípé wọn fi yín lẹ̀. Ẹ̀hẹ́n, ṣẹ́ni wá ní màálù ni?
Ó sọ pé táwọn ò bá ti lè rí àwọn tí wọ́n gbé màálù, pé ara wa ni wọ́n ti yọ.
Náà ti máa yọ náà wá gba 40 àti gbogbo àwa Yorùbá. Ẹ̀yin èèyàn ṣe gbọ́rọ̀ lé, wọ́n ní torí pé wọ́n pa màálù àwọn ni wọ́n ṣe gba 40 million náà ṣe fẹ̀yìn lẹ̀ mọ́. Gbogbo àwọn ọ̀kadà nǹkan tí wọ́n gbà yẹn, kí ni wọ́n fi ṣe? Àbórí gbogbo nǹkan táwọn ẹbí tó kó wá lẹ́yìn owó wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n lọ́ọ̀nì. Àwọn oúnjẹ tó ń gbà yẹn sọ fún yín jẹ nú ẹ̀, òun náà ń sèfẹ́ yín jẹ. Àwọn owó tó ń gbà yẹn, ó láì dé àgbà àwọn orá àwọn kan náà, bóyá bí àwọn tó ń wà wẹ́ tó dù tí wọ́n wá ń bá wọn níbi tẹ́ wà yẹn, tí wọ́n tó máa gbá àwọn eléyìí o, àwọn tí wọ́n lágbára kan làwọn eléyìí tó máa wá bí èèyàn ńlá, bẹ́ẹ̀ rí wọn rárá?
Àwọn kéékèèké bí irú wọn náà ló máa wá, but tó bá jẹ́ àwọn èèyàn ńlá yẹn, àwọn ló máa lọ bá wọn fúnra wọn.
Àwọn náà máa lọ bá àwọn èèyàn ńlá yẹn fúnra wọn. Àwọn owó
Ìgbóyè sọ ibi tí wọ́n kàwọ́ sí jìnnà.
Ókè, síbi tí wọ́n ti lọ.
Tí wọ́n ti lè lọ bá wọn. Ibẹ̀ yẹn jìnnà, hours journey.
Àwọn ò tiẹ̀ fojú rí n tó ń ṣẹlẹ̀ rárá.
Àwọn ò lè Wọ́n lè gbọ́ ọ̀rọ̀ wọn lè.
Wọ́n kàn máa gbọ́rọ̀ wọn.
Táwọn ológun bá ti wá, tó bá ti wá bá wọn jà, a lè gbé bóyá bí 2 hours work.
Tọ́jọ́ máa tó bá di pé fíìmù gan.
Tó bá lè parí ìjà, wá tún wá wá bá wa pé ẹ̀yin ti rán àwọn ológun àbí wọ́n tún lè fi
A tún fìyà yẹn jẹ yín.
Pé ẹ̀rọ àwọn ológun wá kọ́ wá bá wa jà.
So tọ́ bá ti ń bá àwọn ológun jà yẹn báyìí, ọkàn tí yín ti máa lókè pé tó ẹ̀yin lẹ máa jìyà ẹ̀. Njó lè sọ fún wa díẹ̀ lára ìyà tán fi jẹ́ ń bẹ̀?
Àyè má fún yàn lóúnjẹ. A lè jí ní àárọ̀ kùtùkùtù kó má fún wa lóúnjẹ tí di aago 4.
4 ìrọ̀lẹ́.
Ìgbà míì dẹ̀ lè wà tí tílẹ̀ ọjọ́ yẹn máa ṣú, kò sóúnjẹ.
Ìjọ máa ń lù yín náà?
Wọ́n máa ń lù wá.
Kí ló máa lè ṣe kán tó máa, oh God.
Ìgbà míì lè wà tá a bá lọ pè, wọ́n lè sọ pé.
Tẹ bá lọ.
Wọ́n lọ kọ́ bí wọ́n fẹ́ pẹ́.
Ok.
Wọ́n á sọ pé.
Ìbá náà máa ń connect pé kẹ́ ẹ pe àwọn ẹbí yín.
Wọ́n fẹ́ gbọ́ report.
Tó bá ti wá pè wọ́n pé èlò ló ti wà nílẹ̀ o. Àwọn family wa sọ pé àìsí ìrówó.
Ẹ dáràn. Ọlọ́run.
Bàbá bẹ̀rẹ̀ sí ní máa.
Ọlọ́run.
Àwọn kan lè jókòó, ẹnìkan kan máa wá látẹ̀yìn náà ni wọ́n kàn dájú mọ́ wọn ní gbàá.
Kó lè nínú bí òun, àwa dẹ̀ ló máa fi nù. Láì ṣe nǹkan kan, láì ṣe ọmọ náà.
Bó ṣe lo life yẹn láti last year.
10 months 3 days.
Tó ẹ wo, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó lọ re, ó bọ̀ re. Time kan wà tí wọ́n sọ pé tí wọ́n bá gbé owó wá títí weekend, àwọn máa pa ìdánù ní. Ṣé o gbọ́? O gbọ́ gbà ẹ̀? O gbọ́.
Kò sí bá sọ̀rọ̀ máa sọ.
Kò sígbà tán. Kí lọ́kọ ẹ máa ń sọ ńgbà náà tó bá gbọ́ bẹ́ẹ̀?
Kọ́lọ́n ṣọ́ wa jùgbà náà lọ. Kọ́lọ́n jẹ́ kó rówó.
I salute your courage. Wàláì, ọkùnrin ní ẹ o. Ẹlòmíì ojú á ti pa sí tí ojú á ti pa sọ̀hún ẹ, ojú á ti pa ẹlòmíì sọ̀hún pé tó gbogbo ẹ̀ mọ́ yẹn ń ṣe yẹn, ìmí àti kú pàápàá. Abdulmugni, mo kí ẹ kú oríire o. Ẹ̀yin òbí ẹ̀, mo kí ẹ̀yin náà kú oríire o. Mo ń fi àsìkò yìí pé ẹ̀yin tí ẹ jó lólùfẹ́ mi, tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ mọ one way or the other, èyí tó dáa jù fún wa nílẹ̀ Yorùbá ó ní ká Abdulmugni kúrò Nàìjíríà. Èyí tó dáa jù bọ́n máa fún l'asylum ní o, bí bákan ní ọmọ kankan pa ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá mọ̀ ń pa ẹ̀, Abdulmugni ṣetán tá a bá rẹ́ni tó máa bá wa ràn lọ́wọ́ láti kúrò ní Nàìjíríà, kó lọ further education nílùú òyìnbó, anywhere l'abroad, pàápàá jùlọ UK, US, UK, US, Canada kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mi ò mọ̀ kankan nípa ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ bá mi ẹ contact mi tá a bá rẹ́nikẹ́ni tó fẹ́ ràn wá lọ́wọ́ lórí Abdulmugni, pé bójá asylum náà máa fún mi òbí bákan ni o, ó wù mí kó kúrò Nàìjíríà yìí. Sẹ́yìn òbí ẹ̀ gbà pé kó má continue ẹ̀? Because bó ṣe wà yìí, wọ́n pe kinní kan ní trauma. In as much bá ṣe wà Nàìjíríà yìí, trauma yẹn sì máa wà fún n tó dú ẹ̀ rí lọ́rùn yẹn. Kì í ṣe tó rọrùn láti tètè kúrò ní brain èèyàn. Mo rò pé yé yín. Kódà kéèyàn máa sùn, á máa lálàá ẹ̀. Woman kan, Sarah kìíní kan, bóyá Sarah Sanda, Sarah something ṣá, òun ìyá òun, ọkọ ẹ̀ àtọmọ ẹ̀, wọ́n jọ ń lọ ilé ọdún. Ó dàpọ̀ ọmọ Kaduna bí kọ̀ọ̀kan ni wọ́n. Làwọn ẹni ìwájú lọ́wọ́ dọ̀yà á wọn lọ́nà, wọ́n fa àwọn yọ kúrò ní mọ́tò ni. Ọmọbìnrin kékeré ni ọmọ woman yẹn, ọmọ tó mú dání, ọmọ yẹn brain ò pé mọ́ ti tán gbé dá abroad. Abroad náà ti wá, wọ́n lọ ilé ọdún ni, Christian ni wọ́n. Wọ́n rí fídíò woman yẹn tó ń sọ nípa kí lójú òun rí jáwọn tí ẹ̀kọ́ ọkọ ẹ̀ pàápàá lọ́mọ ń wò wọ́n ṣe ń fọ́gi mọ́, wọ́n ṣe ń fọ́bọ̀ mọ́ òun. The same thing ni bàbá ẹ̀. Ó náà wọn kàn déédéé jí láàrin òru, á máa pariwo àwọn Fúlàní yẹn, torí pé kinní yẹn ti kọjá brain ọmọ kékeré. So òun náà sìn tó bá sì wà bíi tó sì rántí, á máa rántí. So it needs thorough orientation, ó níbi thorough
Counseling.
Counseling, you understand? Then èyí tó dáa jù ni kó má continue education in Nigeria. Tọ́lọ́ bá lè bá wa ṣe, excuse me, tá bá lè ráwọn tí wọ́n lè bá wa process asylum fún ọ̀, ó lè má jẹ́ asylum, ó lè jẹ́ scholarship, ó sá lè jẹ́ bákan ṣá. So Ọlọ́run á ṣe kó kúrò ní Nàìjíríà, kó lọ kàwé ẹ̀ l'abroad. The best thing nìyẹn. Abdulmugni, mo bẹ̀ Ọlọ́run wípé kò ní kú lẹ́yìn mọ́ o. Àti wá àti Alájà Ganiat, ẹ̀ ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Àwa náà à ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Kò ní tọ́sọ́mọ tí gbogbo ẹ̀yin náà tẹ̀ ń wò mí yìí o, kò ní tọ́ sáwọn ọmọ wa mọ́ láéláé, kò ní kú nínú ẹbí yín mọ́ o. Bàbá Abdulmugni, ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Now, Daddy Abdulmugni, fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún gbogbo àwọn ará ilé tí Ọlọ́run lò Láti jẹ́ kí irú èní wáyé, tí kì í ṣe wípé ẹ wá dúpẹ́ tipátipá, torí tó bá jẹ́ pé ìtaàrù náà là ń wí ni, a sáwà kí yín náà ni. Àwọn alápàdúpẹ́ lọ́lọ́run táwọn sọ pé ó tiẹ̀ dúpẹ́ pé kò ya wèrè. Ọlọ́run tí ò jà dúpẹ́ dúpẹ́, tí ò jà dúpẹ́ tipátipá, tí ò jà dúpẹ́ túláàsì. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá, àwọn ọmọ Nàìjíríà rere, àwọn tí wọ́n jẹ́ kí ó ṣeé ṣe, tọ́lọ́ ń lò sábàbí, tí wọ́n kọ́ bàkò, tí wọ́n dáwó fún Abdulmugni àti gbogbo bí tẹ́ ẹ ti rówó tí kì í ṣọ̀dọ̀ tèmi nìkan, tọ́lọ́ fi jẹ́ kó ṣeé ṣe. Gbogbo àkólọ yín lé ọmọ ìlórí, Ọlọ́run á bá yín dá padà o. Gbogbo tẹ́ ẹ ná, gbogbo tẹ́ ẹ tà torí kó lè jáde, Ọlọ́run á bá yín dá padà lágbára Ọlọ́run nílọ́po lọ́po lọ́po. Ẹ̀yin náà, ẹ bá mi ṣàdúrà fún gbogbo àwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sí. Ẹlòmíì fowó dá sí, ẹlòmíì fi àdúrà dá sí, ẹ̀mọ́ àwọn tí ò mọ̀ wá rí. Ìgbà tí wọ́n gbọ́ pé ó dé báyìí, àwọn tí ò mọ̀ wá, ẹlòmíì sọ pé àwọn jubilate mọ́jú ni. Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fẹ́ àwọn bẹ́ẹ̀ sọ pé wọ́n bá wa dá sí, wọ́n fowó dá sí, wọ́n fàdúrà dá sí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹni tá a mọ̀ àtẹni tá a mọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run ọba àlekà á bá wa tún dúpẹ́ fún yín o, á bá wa dúpẹ́ fún yín o. Ọlọ́run ọba ní ọba tó yẹ pé ó máa ń sọ̀yìn lẹ́sàn-án dáadáa. Ọlọ́run ọba á jẹ́ ká bá níbi tó lérè, á sọ wá lẹ́sàn-án. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim.
Mọ́mí Abdulmugni.
Yes, sir.
Ọ̀yá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí lọ́nà kan àbí kejì. Tó a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá wa san yín lẹ́san dáadáa. Gbogbo àwọn ọmọ tó wá tara ẹnì kọ̀ọ̀kan jáde, Ọlọ́run bá ò ní fi wọ́n bà wá nú jẹ́. Ọlọ́run á ṣe wọ́n ní ọmọ alálùbáríkà. Gbogbo ibi tí bàtà wa ti ń ta ẹnì kankan lẹ́sẹ̀ nínú gbogbo wa pátápátá, Ọlọ́run á bá wa bùtúra sí. Gbogbo àwọn tó wá wà ní ipò yìí náà tí wọ́n wà ní gbèkùn tó, Ọlọ́run ọba awọ lásìkò yìí á bá wa tú wọn lẹ̀ láàjọ kan ṣoṣo rẹ̀, ọlá kún fáyà kún. Àwa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ BGI lápapọ̀ àti láti olórí iléeṣẹ́ yìí àti gbogbo àwọn olólùfẹ́ wọn pátá. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. Ẹnu wa ò gbọ́ pé Ọlọ́run bá bá wa san yín lẹ́san dáadáa. Ọlọ́run ní jẹ́ kẹ́yìn náà fojú sunkún ọmọ o. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú o, lórí iṣẹ́ yín, lórí ilé yín, lórí gbogbo nǹkan tó concern yín generally. Ọlọ́run ọba ò ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀ o. A dúpẹ́ o, ẹ ṣeun o. Ọlọ́run á bá wa san yín lẹ́san dáadáa. Ọlá aláháúlá wàlá quwwata illa billah.
Abdulmugni, ṣé wọn náà lọ́pẹ́ tó fẹ́ dún lẹ́nìí? Ọpẹ́ ní tiwa lọ́dọ̀ Ọlọ́run bá a tún fojú kàn ẹ́ láyé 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 mi, tí kì í ṣe òkú ẹ̀ náà tẹ́ sílẹ̀, tí kì í ṣe ibi ìsìnkú ẹ̀ la ti ń bọ̀, tó já àyè ẹ̀ náà la tún fojú rí. Bá a dúpẹ́ lọ́wọ́ ara lé.
Lákọ̀ọ́kọ́, mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dẹ̀ mí sí di tí di àsìkò yìí, tó jẹ́ kí a bá lọ.
Sọ̀rọ̀ sókè. Dúpẹ́.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ through gbogbo difficulties wa. Ọlọ́run ní fi eléyìí san yín ní ẹ̀san rẹ̀.
Àmín o.
Àmín o.
Ọlọ́run ní fi irú eléyìí kó fi ṣe ìbànújẹ́ fẹ́yìn náà.
ẹ̀san fún wọn. Àmín o, àmín.
Ọlọ́run á dẹ̀ bá a san yín lẹ́yìn ẹ̀san rẹ̀.
Àmín o.
Ibi tẹ́ ẹ ti ń mu, Ọlọ́run ní jẹ́ kó tán bẹ́ẹ̀.
Àmín o. Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin ará ilé pátápátá pátápátá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ẹ̀rí lẹ́yìn Abdulmugni, àtúnpè yìí, ìyá Joshua wà ń bẹ̀. Lẹ́yìn ìyá Joshua, àtúnpè yìí ti surprise. Oríṣiríṣiríṣiríṣi láti gbé wá tẹ̀ ń bá wa dá sí i. Ọlọ́run tó ní kẹ́ ẹ nífẹ̀ẹ́ bàbá gbàgede mọ̀, Ọlọ́run tó ní kẹ́ ẹ nífẹ̀ẹ́ ohun tó ń pè ní humanity, tẹ́ ń bá wa dá sí gbogbo tá a bá gbé wá, Ọlọ́run yóò ní fi ẹ̀yin náà lẹ̀ o lágbára Ọlọ́run ọba. Ṣé tí ẹ̀rí tọmọ yìí, ah, tẹ́ ẹ bá mi gbẹ̀mí ẹ̀ là, tẹ́ ẹ ṣàánú wa, tó gọ̀ mí mọ bí ìbá ṣe dúpẹ́ yẹn tán, béèyàn gẹ sínú mi lénìí kò ní kọsẹ̀. Mi ìmọ̀ bínú àníbi tínú mi dùn dé, mi ìmọ̀ gbà tí mo sọ fóònù ló ṣe ló fọ́ ẹ́. Tó adúpẹ́, Ọlọ́run ṣé o. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àṣeyọrí kan lẹ tó jẹ́ kí BGI TV tó ṣe lénìí, ó kù ti surprise yẹn náà fẹ́ẹ̀ dé. Mo pè yẹ́ lẹ́ni, ojú oorun lọmọ yẹn wà. Ọmọ yẹn ti níjọ́ tán ti bí, bóyá ló sùn rí, ẹkún ṣáá ni. Life ẹ̀ wá change láti bí last week lọ́n ti ṣe operation fún mi. Mo pè yẹ́ lẹ́ni, ojú oorun ló wà, ó ló ń sùn lọ́wọ́ mi lẹ́tọ́, jẹ́ kó máa sùn o, kò sùn láti iye ọdún yìí wá o, ẹ ṣáàjì ó máa sùn. Ọlọ́run tó ń ṣàánú ẹ̀yin èèyàn tí tẹ bá dẹ̀ wọ́n tó fún wa lówó yìí, àwọn tó wà lóyìnbó ló pọ̀ o nínú wọn o. Ẹlòmíì iṣẹ́ 3, ẹlòmíì iṣẹ́ 5 hours, ẹlòmíì iṣẹ́ 8 hours, Bá a ṣàdúrà fún yín, àdúrà ti mọ yín o. Pẹ̀lú ẹ̀ náà, ẹ̀ tún sí ìrọ̀jú rọ́jú rọ́jú, wọ́n á tún fún wa nínú nǹkan yẹn. Wọ́n máa sọ tax o, wọ́n sọ bill o, wọ́n oríṣiríṣi náà ṣe ń bẹ̀ o. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n á tún rọ́jú, wọ́n á tún mú lápò wọn, wọ́n á tún fún wa. Ọlọ́run ò ní gbàgbé yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí i, gbogbo ẹ̀yin tó yẹ pé bàbá gbàgede bá ti gbé dé báyìí, ẹ kì í jẹ́ kó sú yín, ẹ bá mi dá sí ṣáá ni. Ilé tá a kọ́ fún ìyá Joshua láìpẹ́ yìí, ilé yẹn tó bá less than 20 million, kò lè wọ 1,000, kò lè wọ 20,000 tó lè dín ní 20 million láàrin oṣù kan ni o. Àwọn èèyàn dẹ̀ dáwọ́ àtẹ̀kọ́ lẹ́yìn láàrin oṣù kan. Ti ya surprise yìí náà sí, mo ti ń kọ owó yẹn, owó yẹn ti lọ bí 15 to 18 million láàrin oṣù kan náà ni, tí ò tiẹ̀ kojú ọ̀sẹ̀ síra wọn ni. Àwọn ẹni náà tó ń kọwọ́ bá kò náà tó àtúngbè mi wà wá tó dà sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bá ń dá sọ̀rọ̀ yín, Ọlọ́run á bá wa gbé ẹrù yín o ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Gbogbo tó tara yín jáde, ẹ ní sunkún lórí ẹ o, ẹ ní kábàámọ̀ lórí ẹ o. Ọlá àdùnnú tẹ́ ẹ bá mi fi sí inú ìyá, ó dá mi lójú gbẹ̀yàn gun ẹṣin nínú ìyá Abdulmugni, ó dá mi lójú pé kò lè kọsẹ̀. Ọlọ́run tí ò ní kọ́ bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà yín, wọn ò ní bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà yìí tẹ́ ń wò mí náà lágbára Ọlọ́run, àtèmi fúnra mi náà, Ọlọ́run ò ní jẹ́ ká rí wẹ̀ o. Kò wá ní kùlẹ̀ yìí mọ̀ fún Abdulmugni sórí ntọ́lọ́ jẹ́ kó witness, kó lè fi pàtàn láyé ẹni nígbà tó bá débi gíga tọ́lọ́ máa gbé ẹ lọ lágbára Ọlọ́run. Ṣé nílùú yìí ó sì máa ṣe oríire tí gbogbo ayé máa bẹ celebrate. Lẹ́yìn ìbànújẹ́, Ọlọ́run sọ pé dùnú ló kù. Ìbànújẹ́ yẹn ti kọjá. Bible ní all things shall pass away. Gbogbo aburú tó tó lọ yẹn ti lọ dáadáa ló dẹ́kun fún ẹ tó máa wá báyìí, tó máa bá àwọn òbí ẹ náà, tó máa bèmí náà. Wọn ò ní sunkún lórí ẹ mọ́ lágbára Ọlọ́run. Ayé ò ní sunkún lórí àwa náà. Àwọn ọmọ tí yín náà, ẹ̀ ní sunkún lórí wọn. Ọlọ́run ò ní fi yín náà ṣe ọmọ ìbànújẹ́ o fáwọn òbí yín àtàwọn ọmọ tí yín náà, wọn níjọ́ ọmọ ìbànújẹ́ fún yín. Gbogbo abiyamọ tó bá mi dá sí ọ̀rọ̀ wọn, ẹ ṣé o. Kódà ẹnu mi ò gbọ́ pẹ́, ètè mi ò gbáyè yẹ ìwò dùnú tẹ́ ṣe fáwọn òbí ọmọ yìí, torí pé ìdùnnú ni o. Ah, ìdùnnú ni o, ìdùnnú ni o. Ah, obìnrin tí wọ́n pa ọmọ ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹn, condition wo ló fún dín ọlá? Mo sì máa rò pé condition wo máa fẹ́ wà ẹ́, condition wo ló fẹ́ wà? Kò la láfitùn, kò la láfijọmọ́. Ọmọ yẹn nìkan náà ló ń wojú ẹ̀ pápápá, Fúlàní dẹ̀ fi lanu láìṣẹ̀ láìrò. Ọlọ́run àbáyé dọ́mọ tí yín sí, Ọlọ́run á dá ẹ sí Abdulmugni lágbára Ọlọ́run. Kò ní kú lẹ́yìn fún ẹ mọ́, irú ò ní kú lẹ́yìn mọ́ lágbára Ọlọ́run. Ìdùnnú ló kù, ìdùnnú ló kù, ìdùnnú ló kù fún ẹ lágbára Ọlọ́run. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, ẹ ṣé o. Èmi náà fìgbà ìdúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò ní nǹkan kan sọ ju kí n sábà dúpẹ́. Ọpẹ́ ni o, ọpẹ́ gan ni mo dú lọ́wọ́ yín. Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ ti fi gbọ́ mi ò ní di láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdì burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o, kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màí burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ adarúpalẹ̀ ayé.
Dákun gbà wá o.
Òjìji tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò má ṣe gbàmú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pérégedé o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtún.
Owó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pérégedé o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.